Àṣé alátọ̀tọ̀ lọkọ mi nílẹ̀ Yorùbá. Èmi ò tún mọ̀ pé àwọn kan wà tí wọn kì í dá okó fún o. Àǹtí Ṣeun, ọkọ mi ò dá okó. Ọkọ mi tí mo fẹ́ tó fẹ́ mi kò dá okó, ọlátọ̀tọ̀ ni. Àmọ́ alẹ́ ẹjọ́ ìgbéyàwó wa ni mo mọ̀ pé alátọ̀tọ̀ ni. Mo kàn ń bá gbélé ni o. Kódà mi ò jẹ́ kó fọwọ́ kàn mí láti bí 6 months tá ti ṣègbéyàwó. Mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbà mí nímọ̀ràn. Ṣé ká máa fẹ́ra wa lọ àbí kí lẹ́yìn rò pa lè ṣe sí i? Ẹ jọ̀ọ́, ẹ comment. Ẹ jẹ́ kí n ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Arábìnrin kan ló pè mí, ló sọ fún mi pé, Àǹtí Ṣeun, ọkọ òun alátọ̀tọ̀ ni. Ọkọ òun alátọ̀tọ̀ ni. Tí mo sì bí léèrè pé kí náà pè lálátọ̀tọ̀, ó ní wọ́n já okó ọkọ òun. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ó ní pé ìyá ọkọ òun, gẹ́gẹ́ bí ọkọ òun ṣe sọ fún òun pé wọ́n ní wọ́n bí òun bí ẹ̀ẹ̀mẹ́fà. Tán bá ti jábẹ́ fóun, wọ́n ní òun máa kú. Tán bá ti jábẹ́ fóun báyìí, òun máa kú. Ìgbà míì ọjọ́ kejì kó mọ́, bá jábẹ́ fún òun, òun máa kú. Nígbà tó wọ́n á wádìí lọ sọ pé ọmọ tí wọ́n bí yìí òun ò gbọdọ̀ jábẹ́ fún. Ó ní wọ́n jábẹ́ fún òun ní oṣù kìíní, wọ́n jábẹ́ fún òun. Òun pọ́dún kìíní, wọ́n jábẹ́, ọdún kejì, ọdún kẹta, òun ti wá dàgbà bóun ṣe bá okó òun yẹn, wọ́n jábẹ́ fún òun. Ìgbà tó ń sì béèrè lọ́wọ́ ìyá òun, ó sọ pé tó bá jábẹ́ fún òun, pé ìgbà tó òun wà ní kékeré, pé òun ò mọ̀ bóyá tó bá jábẹ́ fún òun ní ìsìn, bóyá òun máa kú àbí òun ò ní kú. Ìgbà táwọn wá pàdé ara wọn, later ló sọ fún òun o, ló sọ gbélé ìgbà táwọn pàdé ara wọn, táwọn fẹ́ra wọn, ó sọ fún òun wípé kò sí ìbálòpọ̀ o. Táwọn máa fi ṣe, ó ní òun ló sọ bẹ́ẹ̀ fún òun pé kò sí ìbálòpọ̀ o. Ó ní òun ṣe ní pé kò sí wàhálà, ṣé ọkùnrin ló máa ń sunkún ìbálòpọ̀? Ó ní àmọ́ òun ò kí ń ṣe virgin, òun sọ fún un. Òun ti dóko rí o, òun ò kí ń ṣe virgin, ó ní kò sí problem. Ìgbà tó òun fẹ́ gan, òun máa lọ ń dóko ń tòun. Òun sọ pé kò sí ìbálòpọ̀. Òun dẹ̀ sọ pé tó bá fẹ́, tó bá lóko, àti pé bóyá tó bá lè ṣe, èmi máa fi ẹ́ lẹ̀. Ó dẹ̀ ní àá, òun lè ṣe, àmọ́ òun ò kàn fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó òun àfi alẹ́ ọjọ́ wedding. Torí pé ẹni tó òun ò bá ní fẹ́ kó máa gorí ẹ̀. Ó ní òun dẹ̀ gbà pé a dẹ̀ tí ì fẹ́ra wa, a lè sọ. Ó ní òun dẹ̀ gbà. Ó ní àǹtí Ṣeun, ìgbà tó dalẹ́ ọjọ́ wedding, àwọn ṣègbéyàwó tán táwọn wọlé. Ọkọ bá ní ẹ, ó ní nǹkan tó ń fẹ́ sọ fún òun, wá ní kí ló fẹ́ sọ fún òun. Ó ní bó ṣe yọ okó ẹ̀ jáde. Ó lóko ẹ̀ gùn o. Ó there is one thing about it. Okó ẹ̀ gùn, okó ẹ̀ dẹ̀ le. But ó fọwọ́ fà sẹ́yìn. Òun á ní, àá. Okó ẹ̀ ṣe wá dàbí bí orí ejò báyìí tó ṣe rí báyìí. Wọ́n sọ pé wọ́n jábẹ́ fún òun ni. Òun ní wọ́n jábẹ́ fún ẹ. Bó dáhùn ṣe máa bára wọn sùn. Ó ní yóò òun ní kò tiẹ̀ bí òun ní o káwọn tiẹ̀ kọ́kọ́ sùn nà. Ó lóun bá sùn. Ó ní ìgbà tílẹ̀ mọ́, ọ̀rọ̀ yẹn ò jẹ́ kóun lè sùn dáadáa. Ìgbà tílẹ̀ mọ́ lòun á gọ́gùn ẹ̀ jáde. Òun á rí pé abẹ́ tí wọ́n já fún ni. Ṣọ́ọ̀ṣì lè jábẹ́ fún wọn ni mo lè jábẹ́ fún. Òun ní kọ́kọ́ òun wá káwọn lọ jábẹ́. Ọkọ òun jẹ́ pé à, òun ò lè já o. Nítorí pé ní gbígbà tó máa gbà tó òun wà kékeré tán já fún òun bí ẹ̀ẹ̀mẹ́fà tóun wálé ayé, òun kú. Wípé òun ọ̀wọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní pé tó bá tún já fún òun tóun bá lọ kú ńkọ́. Ó lóun jẹ́ sọ pé kò sí nǹkan tó máa ṣe, kò ní kú. Àwọn máa gbàdúrà ni kò ní kú. Ó ní òun ọba ìyá kan pé kí wọ́n bá ti máa ṣe sí pé báwo ni ó ṣe máa máa gbé ọkùnrin tí wọ́n jábẹ́ fún. Ó náà ti ṣe wọn ẹgbàá mi o. Ó ti pé 6 months tí èmi àti ọkọ mi ti fẹ́ra wa. Mi ì jẹ́ kó bá mi lájọṣepọ̀ o. Ah, I can't stand it pé ẹ ṣẹ̀ máa fọwọ́ fa kó sẹ́yìn kó tó bá mi lájọṣepọ̀. Ìyẹn ni mo ní kí wọ́n á sọ fún yín o pé Àǹtí Ṣeun, tá bá rí ẹnikẹ́ni tó bá mọ nǹkan tá a lè ṣe sí i, ẹ jọ̀ọ́, ẹ advice mi o. Alátọ̀tọ̀ lọkọ mi o. Alátọ̀tọ̀ ni o. Èmi ò sì rò bí èmi lè fẹ́ alátọ̀tọ̀ o. Kí ni kóun ṣe? Thank you for watching this wonderful story. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa comment nǹkan tí ẹ bá rò pé àwọn lè ṣe sí i. Ó bọ́ sí urgent ni o. Èyí náà ni wọ́n sọ fún mi. Mo ní kí n sáré wá sọ story yẹn. Ẹ ṣé.